Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo Ìjíròrò Òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.
Ẹ bá ń kíra fún ayérayé nínú ayérayé. Mo ní ẹ bá ń kíra fún, ẹ bá ń kíra fún pápá tí jó tọ̀hún tọ̀hún. Mo ní ẹ bá ń kíra fún, ẹ bá ń kíra fún mẹ́bọ̀hún lẹ fúùfù lẹ̀lẹ̀ tí mi lẹ̀ jìgìjìgì. Ẹ bá ń kíra fún kábíyá ò mọ̀mọ́ sí ọ̀rọ̀ mọ́ níṣẹ́ títún fàyà tí ẹkùn tagìrì gbọ́mọ rẹ̀ níjà. Mo ní ẹ bá ń kíra fún, ẹ bá ń kíra fún ayérayé tó lọ kọrin kése. Ẹ mọ̀ bá ń kíra fún Ọlọ́run lànà, Ọlọ́run lónìí, Ọlọ́run tó lọ kọrin kọrin kése. Ẹ mọ̀ bá ń kíra fún aráyé àrọ̀run tó lọ kọrin kése. Ẹ bá ń kíra fún, mo ní ẹ bá ń kíra fún bàbá mi, ọkọ mi, Olúwa mi. Ẹ bá ń kíra fún oore rẹ lórí ayé mi, ìyẹn ti pọ̀ tó. Ẹ bá ń kíra fún. Kábíyèsí Olódùmarè, ẹ mà bá ń kíra fún pápá tíjó tọ̀hún-tọ̀hún. Ẹ fúfú lẹlẹ tí mi lẹ jìgìjìgì. Ọlọ́run tí jẹ́ èmi ni má sì ṣe bẹ̀rù. Ẹ bá ń kíra fún ọ̀rọ̀ ọmọ níṣẹ́ fàyà tí ẹkùn ta gìrì gbọmọ ẹ̀ níjà. Ọlọ́run tó tún ti jí wa sí mọ́lẹ̀ alààyè lọ́jọ́ tèmi, adágbére lánàá lórí ètò ìjíròrò òwúrọ̀. Àtúndé lóòrè ní òun ló jẹ́ ká máa pẹ́ ẹ bá ń kíra fún. Nítorí ọ̀pọ̀ lájọ dágbére lánàá, ṣùgbọ́n hey, wọn ò sì sí nípò alààyè mọ́ lọ́jọ́ tèmi. Àfi yọ̀ wọ́n, àfi ń gbórúkọ Elédùmarè ga ni. A tún ti pè ọ́ sọ̀kalẹ̀ kó wá jọba, kó wá bá wa sọ. Ìwọ gangan ni bàbá ọ̀rọ̀, ìwọ gangan lọ̀rọ̀ tí ń gbénú ọ̀rọ̀ ṣògo, ìwọ lọ̀rọ̀ tí ń gbénú ọ̀rọ̀ fọhùn, ìwọ lọ̀rọ̀ tí ń gbénú ọ̀rọ̀ dábìrà. Ẹ o la ṣe ń pè ọ́ sọ̀kalẹ̀ pé tí wàá gbẹnu tiwa lóore ní kò tí wàá bá wa sọ agbára kí là wá ní. Kí máa fi ẹ́ náà kí máa fi kí yín kó àwọn ojúbà àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín lọ́jọ́ títẹ ní orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ. Aya Olúwa ṣeun ńlá fún mi, Aláṣàkẹ́ tí ń gangan tó kọ́ mọ̀. Tó bá ní ẹ ti rí Aláṣàkẹ́ bẹ́ẹ̀, ó di dandan kẹ́ rí èkejì mi, nítorí pé àjọ̀dé sórí ètò ìjíròrò òwúrọ̀ lóore ni. Màdàmú.
Yes, madam.
Ẹ káàbọ̀ sórí ètò.
Yes, ma.
Ẹ ǹlẹ́.
Ẹ Sátidé o.
Gbogbo lé ń kọ́?
Àwa àlejò
Sọ pé kẹ́ ẹ mọ̀ kí wa.
Dandan náà ni wọ́n ní ká máa kí yín, wọ́n ní ṣe dáadáa ni a wà. Ǹjẹ́ jíjí ǹjí tí mo jí lówùúrọ̀ yìí, mo rawọ́ ẹ̀bẹ̀ sélédùà, mo yíká ọ̀tún, mo yíká òsì f'Olúayé, mo ṣe kábíyèsí, mo rá bábá, mo rá bàbà. Olúayé wá ń bi mí pé kí lohun tí mo fẹ́. Mo ní bàbá bàbá, kò bá dáa gbogbo àwọn olólùfẹ́ wa lónìí, àwọn tó ń fẹ́ tiwa, àwọn tó fẹ́ máa gbọ́ tiwa, àwọn tó nífẹ̀ẹ́ wa, tó nífẹ̀ẹ́ ohun tá a fẹ́ ṣe, kó bá mi bùkún wọn púpọ̀ ní ọlá, ní àlàáfíà, ní àìkú, bàbá baálẹ̀ ọrọ̀. Ayérayé sì ni ó ti rí bẹ́ẹ̀. Nítorí náà fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, gbogbo ẹ̀yin olólùfẹ́ ilé-iṣẹ́ Kaftan Television Yorùbá, pàápàá jùlọ gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò ìjíròrò òwúrọ̀ pẹ̀lú Ọlá àti Ayọ̀ǹgbénu, gbogbo yín la kí pé ire owó, ọmọ, àlàáfíà, àìkú, bàbá baálẹ̀ ọrọ̀ kó sọ̀kalẹ̀ dẹ̀dẹ̀dẹ̀ sẹ́ẹ̀dẹ̀ gbogbo yín bá a ti ṣe nígbàgbọ́ bó sọ̀kalẹ̀ sẹ́ẹ̀dẹ̀ tiwa náà. Ẹ káàárọ̀, ọ̀dẹ̀ òdùnbí, ojúmọ́ ire lónìí láṣẹ Èdùmàrè. Yétúndé Adéyẹmọ lórúkọ tèmi. Èmi á máa pè mí lọ́mọ wọn lóńdó òkè àgbẹ̀ àkókò nílé bàbá tó bí mi lọ́mọ.
Èmi lọmọ àgbógbòmọ̀jà, ọmọ àtorí ìlẹ̀kẹ̀ dólùkù Ọ̀yọ́. Èmi lọmọ améjìká yẹ̀nà bí ọkọ́, ọmọ wàá, ọmọ wò, ọmọ wàwà wowó. Ẹ̀ dúdú Yẹmi nílé bàbá tó bí mi lọ́mọ lóńdó. Èmi láyà wọn ló mú Èkìtì yíyan kún ọ, bàbá ọkọ mi, yọkọ mi lúkàlùkà. Ẹ wá mú kàlẹ̀ kẹ́ fẹ̀yìntì, kẹ́ ké sára lé, kẹ́ ké sèrò ọjà wípé ìjíròrò òwúrọ̀ ó tún ti bẹ̀rẹ̀ láàárọ̀ yìí lọ́nà ọ̀tun. Ẹ má gbàgbé pé lórí ètò yìí lẹ ti máa ń bá àwọn èèyàn jàǹkànjàǹkàn pàdé, àwọn ọlọ́gbọ́n nínú, àwọn onímọ̀, àwọn olóye, gbogbo wọn pátá lájọ máa bu omi ọgbọ́n mu nínú ìjíròrò tòní. Ẹ máa bá wa bọ̀, ẹ ṣeun.
Ó ṣeun èkejì mi, wọ́n ní ẹ máa bá wa bọ̀ ẹ, nítorí pé tó bá bá lọ báyìí, òun náà ló bá ẹ ṣe dáadáa. A gbọ́dọ̀ fi ẹnu wa pé ní tí ò dáa. Ẹ bá ti ń bọ́ sórí ètò ìjíròrò òwúrọ̀, ṣe rí gbajúgbajà tá a máa jọ sọ̀rọ̀ lénìí bí èkejì mi bí wọ́n ti ń rọra ń já wa sí díẹ̀díẹ̀. Onímọ̀ ni wọ́n, èèyàn pàtàkì pàápàá sì ni wọ́n ní àwùjọ. Tó bá tó àsìkò, ẹ máa rí ojú tiwọn. Ṣùgbọ́n ní báyìí, ọ̀rọ̀ mọ̀ràn kékeré tá a máa fi ṣera wa létí lóore ní, òun náà la máa pe àkórí ẹ̀ ní ní ọkàn ayọ̀ ní gbogbo ìgbà. Ọ̀pọ̀lọpọ̀ wa, bóyá ká sọ pé torí nǹkan tó ń kán káàkiri.
Ó dẹ̀ nǹkan o.
Mẹ́wàá nǹkan.
Àsìkò kíkan kíkan rè káàkiri o.
Àti ẹ̀ ti bọ́ ní Apá kan tó yẹ pé ó kó gbogbo àpò àtẹni tó lówó
apá kan. àtẹni tí ò ní.
Wọ́n ní kò sí cash.
Everybody
Ibi tó yẹ kó ti ṣe kan wa ní ẹ má bínú, kò sí cash ni o. Sórí àwọn tí kò sí cash yẹn, àwọn tó ṣiṣẹ́ fún pọ̀ o. A lot of people.
Ó ṣiṣẹ́ fáwọn ahun gan pàápàá.
Dáadáa.
Àwọn tí ò ní fún ẹ nǹkan kan náà tẹ́lẹ̀ náà á ní kò sí cash náà
ni. Kò sí cash ni. Ṣùgbọ́n
àtàwọn onígbèsè, àwọn tó jẹ gbèsè.
Kò sí cash, ẹ mú sùúrù, kò sí cash. Ẹ gbọ́, ọ̀rọ̀ tá à ń sọ ni pé ẹ jẹ́ ká ní ọkàn ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ìgbà, ká má jẹ́ kí gbogbo nǹkan tí ó ń ṣẹlẹ̀ bóyá láwùjọ àbí ní rẹ̀gbẹ̀rẹ̀gbẹ̀ wa àbí lórílẹ̀‐èdè gan kó bu omi tútù sí wa lọ́kàn.
láyìíká wa Máa jẹ́ kójú wa máa korò, kọ́kàn máa korò, kó máa gbọgbẹ́.
Gbogbo ẹ̀ kàn kálukú kan kò dúró, kálukú àfàmúrò.
Ó discover pé ní gbogbo kò sí cash, kò sí cash, àwọn èèyàn máa ń lejú rìn.
Kí ni? Ah, Kò fọ́ ní.
Kò tó lè rẹ́rìn. Kò tó lè rẹ́rìn lójú èèyàn.
Rẹ́rìn lójú èèyàn kẹ̀.
Ṣe mistake tẹ̀yàn mọ́lẹ̀ lásán.
Àsìkò gbà yẹn ò fọ́ ní.
Wàá rò pé ó fọ́ọ̀gì mẹ́ni yẹn lórí ni.
Sórí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn a sì fẹ́ràn láti máa ga sẹ́yìn ìka kan.
Bẹ́ẹ̀ ni.
Ah, èèyàn lówó kò tún lè Lówó.
Kò lè ná. You can imagine kéèyàn ní 1 million l'account, kọ́ máa ní kó máa gba 10,000, 3,000.
Àti ẹ̀gbá àwọn tó lówó.
Ẹ àwọn míì tí ò lówó náà sọ bẹ́ẹ̀ náà pé àwọn náà lówó.
Tó bá jẹ́ wọn kan.
Irọ́, èmi sọ pé ah, èmo sọ o, torí kí n lè réyàn ṣàánú mi, mo ní ọ̀rọ̀ tèmi ò ń ṣe kò sí cash o.
Kò sówó
Kò sówó ni o, ẹ ṣàánú mi o.
Ìyẹn ló dẹ̀ da.
Òun ni.
Kéèyàn má fi ìka tó ń dùn.
Mo dáadẹ́ ráwọn èèyàn fún mi ní nǹkan, mo lè rí nǹkan gbà láwìn, àwọn tí mo ti wà credit worthy lọ́dọ̀ wọn.
Bẹ́ẹ̀ ni, ah, ah, kí là ń wí yìí? Èé, nǹkan tó à ń sọ ni pé ẹ jẹ́ ká fi ayọ̀ sí ọkàn wa ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Òun ló lè ràn wá lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ ó tiẹ̀ ní àwọn ní inspirational kìnnì kan tí mo gbọ́ pé ah, it's good to celebrate yourself. Nǹkan kan ń dùn ẹnu o, nǹkan kan ò dùn ẹnu o, ṣáà ti máa celebrate ara ẹ.
Ṣàjọyọ̀ ara ẹ.
Máa mú dára ẹ nínú dùn, wọṣọ. Wọ́n ní gbà tó lábàdé
Ọ̀rọ̀ mi bá bẹ̀rẹ̀ sí í dé, máa wọṣọ bí ẹni ò jìyà rí. Bọ́lá bá dé, kò sẹ́ni tí ó lè.
Ẹ má dúró Kọ́ládé kẹ́ tó fẹ́ lá.
Olóògbé nìyẹn. Dípọ̀ Ṣódípọ̀ ọ̀run ẹrẹ́.
Nítorí pé ayé kan ṣo ló wà.
One life.
Ẹ má jẹ́ ká dúró Kọ́ládé ká tó fẹ́ lá.
Kò ní spare parts.
Kò sí.
Àwọn tó ń sọ pé.
Bó bá jẹ́ ìwọ̀nba ṣéǹjì díẹ̀ ló kù lọ́wọ́ ẹ, gbogbo nǹkan tí ṣéǹjì díẹ̀ yẹn ká fi rò ó, ro ẹ ilá alásèpọ̀, ra panla sí, ra rú sí, ra láfún, má ra ẹ ìlùbọ́ ṣu, bó dẹ̀ jẹ́ gàrí ló ń bá dé.
edé, Ọ̀dẹ̀ wálé ní luck kan ti gbé irú Àkúrẹ́ wá fún ẹ.
Bẹ́ẹ̀ ni, ìbí tèmi báyìí lẹ́ni dáṣì mi nírú Àkúrẹ́.
Má gbàgbé láti gbé tèmi wá o.
Má worry, kó fi yí ilá alásèpọ̀.
A máa ta sánsán.
Kó jókòó lọ́sàn-án jẹun.
Yéè, Oúnjẹ rèé.
Oníkan bẹ́ẹ̀ wá bàbá dúdú kan sí i.
Ah, ó ga jù, balance diet ayé.
Celebrate ara ẹ, múnú ara ẹ dùn. Ẹ má jẹ́ ká dúró dìgbà tá a bá ní millions, tá a bá ní kinní ká tó ẹ lè gbéra yín jáde, ọkọ àti ìyàwó tó jẹ́ pé ṣéǹjì kékeré ló wà. Ẹ rọra ẹ múnú ara yín dùn, ẹ gbéra yín jáde, ẹ jọ ṣeré lọ.
Níwọ̀nba kékeré yẹn. Bẹ́ẹ̀ ni, kò tiẹ̀ sí nǹkan kan nínú torí pé kò sówó, pàápàá jùlọ láàárín lọ́kọláya, ká wá máa jó ẹnu ṣuṣuṣuṣu, ká máa kanra ṣuṣuṣuṣu.
Kò sí, kò bá nǹkan kan dé.
Kò sí nǹkan kan bẹ́ẹ̀. Tí ẹ̀rín bá ti ń jáde ní ẹnu èèyàn, bẹ́ẹ̀ lèèyàn máa máa fine sí i.
I'm telling you, ìṣòro gan á wá dínkù.
Á dínkù, gbogbo orí fífọ́.
Gbogbo ìṣòro tó pọ̀ á wá dà pé kò sí.
Ẹ gbogbo orí fífọ́ tó máa, àwọn orí kan máa ń fọyàn lẹ́gbẹ̀ẹ́ bíbá yìí, níwájú bíbá yìí, ní gbogbo ajú á ti squeeze, gbogbo á wà relieved.
Èèyàn á wà
Àwọn èèyàn á rò pé olówó ju bẹ́ẹ̀ lọ.
Jù bẹ́ẹ̀ lọ. Wọ́n á tẹ̀ máa ọ̀pọ̀lọpọ̀, wọ́n á tún lọ, àwọn ọ̀tá ẹ̀ gan, wọ́n á tún wà confused.
Pé àwọn ọ̀gá, báwo ló ṣe
Wọ́n á tún lọ pera wọn sẹ́gbẹ̀ẹ́ kan ní, "Ah, kí ló ń dùn nù bí ó dà pé ó ṣẹ̀ṣẹ̀ jẹ jackpot kan." Wọn ò dẹ̀ mọ̀ pé kò bá nǹkan kan dé.
Wọ́n mọ̀ pé àkáǹtì ti tọ́nà lẹ̀.
Ayọ̀ Ọlọ́run nìkan ló wà nínú yín. Ẹ dákun, ẹ jẹ́ ká ní ayọ̀ kan ní gbogbo ìgbà pátápátá, nítorí pé nǹkan ẹyọ kan tá lè fi kógo ayé yìí jánà rèé. Kò sẹ́ni tán máa pè kó wá sọ
tí ò ní rí wí.
Ẹ orí ètò ìjíròrò òwúrọ̀ náà lè ṣe wà lórí Kaftan Television Yorùbá tí ẹ jáde òkè lọ́hùn kárí fẹsẹ̀ rájò káfíjó gbé àlejò wá sórí ìjókòó. Ẹ kú kalẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Ẹ á kí gbogbo yín jákèjádò tẹ́ ẹ ti darapọ̀ mọ́ wa lórí ètò lóòrẹ́ ní gbogbo ibi tí ọwọ́jà iléeṣẹ́ Kaftan Television Yorùbá tí wọ́n dé pátápátá, lórí Star Times náà la wà. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́ bá ti ń kí yín káàbọ̀ padà, ìkejì mi náà wà ń kalẹ̀, wà ń digbí.
Ẹ̀yin èèyàn wa.
Àjọ ń kí yín ni. Bẹ́ẹ̀ tí ń sọ yí pé ẹ̀ ń gbádùn ayọ̀ àti ọlá, àwa náà a nífẹ̀ẹ́ yín.
Bẹ́ẹ̀ ni, gidi gan.
Gángan gidi. Kó tó wá di pé a padà lọ lẹ́ẹ̀kan, a ti sọ fún wa pé tá a bá fi máa padà dé, àwa àti àlejò wa pàtàkì. Ẹ ti mọ̀ pé lórí ètò ìjíròrò òwúrọ̀, àwọn tẹ́ ẹ máa bá pàdé, àwọn èèyàn pàtàkì pàtàkì, àwọn ọ̀tọ̀kùlú ìlú.
Àwọn ọlọ́gbọ́n.
Bẹ́ẹ̀ ni, àwọn onímọ̀, Àwọn olóye, àwọn gbajúgbajà, àwọn lẹ máa bá pàdé lórí ètò ìjíròrò òwúrọ̀.
onímọ̀, olóye.
Ọ̀kan gbòógì lára wọn náà la tún jọ padà dé lóore ní. Ẹ sì ti mọ̀ yìí pé ẹnu oníkàn báyìí náà lẹ ti máa gbọ́ kàn wọ́n. Bàbá wa ti darapọ̀ mọ́ wa lórí ètò. Bàbá wa, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣé, olóòtú.
Ẹ káàbọ̀ sá.
It is well.
Ẹ káàárọ̀ sá.
Ṣé dáadáa lè dé sá?
A dúpẹ́.
Gbogbo lé ń kọ́?
Àlàáfíà la wà.
Olúwa ṣeun. Mo tiẹ̀ ti rí a rí i ni wípé ẹ wọ́n pé kinní kan tó bá ti ṣe kinní kan ibi lẹ máa Ah, mummy nǹkan, daddy?
Àti rí bẹ́ẹ̀. Kẹlẹ́ láti láti máa rí i.
Mummy náà gbìyànjú o.
Àlàáfíà gbogbo lé wa. Gbogbo wọn ní ká máa kí yín.
Gbogbo ẹ̀ ló set.
Wọ́n ti ní mummy ní kọ́ máa kí wa.
Ẹ ká kí wa, àwa náà kí mummy.
Ẹ bá ẹ ọ̀nà ń gbọ́n lé.
Ẹ ti rí ojú àlejò wa, ẹ dẹ̀ ti rí bó ṣe máa lọ, ṣùgbọ́n ẹ jẹ́ ká kọ́kọ́ ṣe báyìí, ẹ jẹ́ kí ká mọ bàbá wa. Bàbá wa, ẹ bá wa ṣe àfihàn ara yín.
Orúkọ mi ni Kẹ́hìndé Wojuadé Samuel. Mo jẹ́ aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Abins Fertility and Andrology. What we do, n tá à ń ṣe níbẹ̀ yẹn, òun ni àwa là ń ṣe àyẹ̀wò fún àwọn tó ń wojú Olúwa fún ọmọ. Bó ti jẹ́ ọkùnrin tó jẹ́ obìnrin, àwa ni a máa ṣe àyẹ̀wò, tá a máa mú èsì jáde fún àwọn doctors, gynecologist, obstetrician, Tó ń ṣe ni wọ́n ní o, wọ́n á dẹ̀ yẹ̀wò, wọ́n á fi mọ nǹkan tí wọ́n máa ṣe fún wọn.
Pediatrician.
Mo jẹ́ ọmọ bíbí ìlú Ìbàdàn. A bí mi ní around 1960.
Mèsì ọgọ́.
Lóògùn mọ́lá ìlú Àjàyí.
And mo lọ sí ilé ìwé ní Ìbàdàn.
Àwọn iléèwé tó pọ̀.
Tó pọ̀, tó pọ̀.
Ó gbúdọ̀ pọ̀.
So ó pọ̀. Then after tá a ti kàwé ní Nàìjíríà, a lọ sí India, a lọ kàwé.
Ẹ tún tẹ̀síwájú lọ, ẹ tẹ bàálù lọ.
A tẹ bàálù lọ. Kò ṣe
Kò ṣe wọkọ̀ débẹ̀.
So a tún lọ sí Cairo ní ilẹ̀ Egypt. Gbogbo nǹkan tá a lọ ṣe ń bẹ̀ ni láti ní ìmọ̀ kún ìmọ̀, láti mọ̀, láti lè ṣe, láti lè jẹ́ kí àwọn èèyàn tí wọ́n ń dojú kọ wàhálà yìí, ká lè kó wọn yọ kúrò nínú wàhálà yẹn.
Wàhálà wo?
Wàhálà àìrọ́mọbí ni.
Wàhálà àìrọ́mọbí.
Àtọkùnrin àtobìnrin.
Àtobìnrin.
And mo ti ń ṣiṣẹ́ nísìnyí, ó ti pé ọdún ó lé 26 years tí mo ti ń practice.
Wow, ọdún
26.
Bàbá wa, ẹ jẹ́ ká ṣe báyìí náà. Ẹ jẹ́ ká ṣe báyìí. Bàbá wa ti ń ṣe àfihàn ara wọn fún wa ní ẹ̀kúnrẹ́rẹ́.
Nǹkan kì ó sì kì í sẹ́sẹ̀ ràgó.
Ó kì í sẹ́sẹ̀ ràgó. Wọ́n ti kúrò nílùú Nàìjíríà, wọ́n ti lọ ìlú India, wọ́n lọ kẹ́kọ̀ọ́, Wọ́n ti dé ìlú Cairo, wọ́n ti lọ kẹ́kọ̀ọ́, wọ́n ò dẹ̀ tí ì dúró.
Ẹ dá wọn ẹ dá wọn lónìí. India, wọ́n ti lọ Cairo. Wọ́n ìdúró.
Àdúró torí ìmọ̀ ń tẹ̀síwájú ni.
Ah,
Bẹ́ẹ̀ ni, ìmọ̀ ń tẹ̀síwájú. Inú yẹn nínú mi fi dùn fún gbogbo yín tí ẹ ti darapọ̀ mọ́ wa lé wípé ẹ̀yin náà máa kọ́ ẹ̀kọ́ tó pọ̀ lórí ètò yìí. Bàbá wa, ẹ jẹ́ á ṣe báyìí. Ṣé ìmọ̀ yìí lẹ pilẹ̀ kọ́ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀?
Rárá. Ohun tó ṣẹlẹ̀ ni pé ilé ẹ̀kọ́ tá à ń pè ní Medical Laboratory Science òun ni mo lọ. And mo graduate ní 1996 and I did my NYSC 1997. So ìgbà tí mo ṣe tán.
Ọdún wo mo jáde iléèwé gíga, mo tiẹ̀ ti
Ẹ̀yin ẹ̀sìn máa wẹ̀ máa wẹ̀ ní òjò ń gbà yẹn.
Èmi náà rí nǹkan mú. Mo jáde secondary school 97.
Lè máa wẹ̀ ní òjò. And Nígbà tí mo ṣe tán, ṣe rí nílé ayé yìí, à ń pè nǹkan ní passion.
Ọmọbìnrin ìjú mi lọ gan o.
Mi mo lè má mọ Yorùbá yẹn dáadáa. Ìgbà tí mo ti kẹ́kọ̀ọ́ láti mọ àwọn medical laboratory science, àwọn tó ń ṣe àyẹ̀wò ẹ̀jẹ̀, ìtọ̀ àti gbogbo nǹkan tó jẹ́ àrùn àti ìlera fún àwọn èèyàn. But mo ní lọ́kàn pé ipa yìí, àwọn tí wọ́n ń ṣe àyẹ̀wò àwọn tó ń wá ọmọ, ọkùnrin ni o, obìnrin ni o, a ní láti mú láti tẹ̀síwájú kí n ní ìmọ̀ kún. Ìyẹn ló jẹ́ kí n specialize lórí ìyẹn, and I started that specialty fully 2016. So èròǹgbà tèmi nígbà yẹn pé ẹ jẹ́ ká yanjú àwọn problem yìí, ẹ jẹ́ ká find solutions sáwọn problem yẹn. So ìyẹn ló mú mi tẹ̀síwájú lọ sí Cairo, lọ sí India, ní 2017.
India.
Then mo padà dé láti ibẹ̀, mo tún pé okay, ó yẹ ká tún nímọ̀ sí. Mo tún padà lọ ní 2019. Ó yẹ kí n padà lọ Again.
Again.
Course wo lẹ ṣe nígbà tẹ́ lọ sí India ní alákọ̀ọ́kọ́?
Ní India alákọ̀ọ́kọ́ yẹn, course tí mo ṣe ní India ní alákọ̀ọ́kọ́, mo ṣe introduction to andrology ní alákọ̀ọ́kọ́ nígbà tí mo kọ́ ní first one yẹn, then an introduction to seminology. Ìyẹn ní àyẹ̀wò àtọ̀ àwọn ọkùnrin ni mo ṣe lákọ̀ọ́kọ́.
Seminology.
Seminology, pé kí ló lè mú kátọ̀ lẹ̀, kí ló ní kátọ̀ má gbéra, kí ló mú kátọ̀ lè má dọmọ.
Má lágbára.
Àwọn nǹkan tí Má lágbára. Ṣé mọ̀, ọkùnrin kan lè fáyà, but in tí ń jẹ́ kí ọkùnrin kó lè fún yàn lóyún, ó yàtọ̀ sí pé èèyàn lè
Hey! Kó fáyà, kí fáyà yẹn kó mú èsì jáde.
Ṣe nígbà tó padà ní 2019, ìyẹn mo wá padà lọ ṣe tàwọn obìnrin. Mo course tí mo ṣe ń bá yẹn ní basic fertility course, kí ni àwọn nǹkan tó ń fa àrùn àrọ́mọbí ni mo lọ ṣe nígbà yẹn. Then mo wá parí tàwọn ọkùnrin tí mo ṣe ní 2017 yẹn, advanced andrology course. Ok, nígbà tó di last year, mo wò pé àwọn irinṣẹ́ kan ti jáde tí a ní níbí. Ok, tá a bá kọ́ ìmọ̀ rẹ̀, a ní láti lò wọ́n. Mo wá padà lọ sí Cairo, mo wá lọ kọ́ ìmọ̀ nípa àwọn irinṣẹ́ ìgbàlódé tí wọ́n fi ń yẹ àtọ̀ àwọn ọkùnrin wò, yàtọ̀ sí pé a kàn ṣe sperm test lásán. Ìyẹn ni mo lọ ṣe ní Cairo ní last year. So Ọlọ́run dẹ̀ gbà fún wa. Orí wa pé.
Olúwa ṣeun.
Àní ìdògùn sọ ètò pé Ọlọ́run wà ń bẹ. So ìmọ̀ yẹn ó wà lára wa, àdéhùn Ọlọ́run dẹ̀ ń gbà fún wa.
Olúwa ṣeun.
Olúwa ṣeun, ẹ kú iṣẹ́ takuntakun. Ṣùgbọ́n bàbá wa, ó máa ní nǹkan kan tó wá kúkú jẹ́ kí ìfẹ́ yín rọ̀ mọ́
Ó rọ̀ mọ́.
Bẹ́ẹ̀ ṣe lè dojúkọ àìrọ́mọbí lọ́dọ̀ ọkùnrin, lọ́dọ̀ obìnrin.
Fertility.
Ní tó jẹ́ kí ìfẹ́ mìíràn wọn ni pé mo nífẹ̀ẹ́ àti solve problem. Ìyẹn nǹkan méjì lèèyàn máa ń ní tí èèyàn bá fẹ́ set up business sílẹ̀. Nǹkan méjì. And nǹkan àkọ́kọ́ ni mo fẹ́ lọ make owó. Èkejì ni pé mo fẹ́ solve problem.
A gbọ́dọ̀ fọwọ́ rọ́ sẹ́yìn.
Ṣé ẹ rí èyí tó good níbẹ̀ tó ṣe kókó ni pé Mo fẹ́ solve problem.
Problem ni.
Because when you are solving problem, money will come.
Bẹ́ẹ̀ ni.
Definitely, money ó yẹn gan máa máa wá ẹ̀.
But if you do not have passion to solve a problem and you set up a business office because you want to make money, tí problem bá ti dé, wàá sá kúrò.
Testimony àtowó. Bẹ́ẹ̀ ni.
But tẹ́ pé àárọ̀ a ní láti wo ohun tó ń ṣẹlẹ̀ yìí, a ní láti mọ ohun tó ń fa àwọn nǹkan yìí. Tẹ́ pé yẹn ló ní lọ́kàn, tí wàhálà bá tiẹ̀ dé, passion yẹn ló máa keep ẹ forward.
Máa jẹ́ kó dúró.
Ní tó ṣẹlẹ̀ nìyẹn.
A mọ̀ pé tá a bá ti solve problem yìí tán báyìí, ah, ìjẹ́ tún dé nìyẹn.
Jẹ́ kọ́ o, èwo ni jẹ́ dé?
Owó máa tẹ̀lé.
Tó bá má fi jẹ, owó máa tẹ̀lé, ìyẹn là ń sọ, èwo ni jẹ́ dé?
Daddy.
Owó máa tẹ̀lé.
Owó á tẹ̀lé. Kò sẹ́jú fẹ́ ṣiṣẹ́ lásán náà.
Tó fẹ́ nìyẹn, ojú ẹ̀ ti rí jẹ́ ìjẹ́. Jẹ́ pé tí a bá ní lọ́kàn irú ohun tó ń sọ yẹn pé ìjẹ́ ti dé bẹ́ẹ̀. Ó wí pé ẹ bá ti jókòó wá sí ọ̀nà àti gbé lọ́wọ́ ẹ̀ ló máa máa wá. Ilé ní jẹ́ tiẹ̀ yẹn. Tèmi ò rí bẹ́ẹ̀ yẹn.
Owó á wọlé.
Ìjẹ́ tèmi kọ́ yẹn. Ìjẹ́ tèmi ní pé ẹ jẹ́ ká yanjú wàhálà yìí.
Inú mi tiẹ̀ dùn.
Èèyàn mélòó la lè mú kúrò nínú wàhálà yìí? Ṣé rí, a fún àwọn èèyàn ní ìmọ̀ oríṣiríṣi. Òǹkàkú ló ní láti lo ìmọ̀ rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Pé jẹ́ dé yẹn rárá. Jẹ́ ká sọ pé tá a bá ti ń solve problem, àlùbáríkà wa tẹ̀lé.
Àlùbáríkà.
Àlùbáríkà tẹ̀lé.
Àlùbáríkà máa tẹ̀lé. We are solving
problem. But jẹ́ tiẹ̀ yẹn ká
Àlùbáríkà wa tẹ̀lé.
Dandan ni.
Àlùbáríkà tẹ̀lé.
Dandan ni.
Bẹ́ẹ̀ ni.
Ó di
Dandan ni.
But tí ẹ̀ yẹn ìjẹ́ tiẹ̀ yẹn, ó ní kílẹ̀.
Dandan.
Èkejì mi, daddy ní ìjẹ́ tiẹ̀ yẹn.
Àlùbáríkà ni.
Àlùbáríkà ni.
Àlùbáríkà ni.
Ó ṣe pàtàkì. Ẹ bàbá wa, ẹ kú àtótónu. Láti ìgbà tẹ́ ti dé náà la ti ń lọ yín ní fún, lọ yín ní fún. Iṣẹ́ alákọ̀ọ́kọ́ tẹ̀ wá pilẹ̀ lọ ṣe yẹn, ṣé ẹ ti wá wulẹ̀ fi òun sílẹ̀ pátápátá?
Irọ́ o, Foundation nìyẹn o. Foundation ni, because medical laboratory science practice, we are the bedrock of science. Ó mean pé àwa ni à ń ṣe àyẹ̀wò tó pé, ah, doctor, nǹkan tó máa treat ni, nǹkan tá find out ni. Doctor á wò wò pé okay, a jẹ́ pé nǹkan tó máa treat ni.
Treat
Tí doctor náà yẹn pé health is like we are is a team. So tí doctor bá wò tán tó kọ nǹkan, àwọn tó jẹ́ pharmacy á pé okay, oògùn tó yẹ kó lónìí, bó ṣe ń lọ nìyẹn. Ṣé rí, medical laboratory science practice is a bedrock of medicine. So orí foundation yẹn ni o, kékeré mo fi iṣẹ́ yẹn lọ o. Ẹ pé gbogbo orin, gbogbo ẹ̀kọ́ tí mo lọ kọ́, gbogbo irinṣẹ́ tí mo rà láti ibẹ̀ yẹn, diagnosis ló wà fún.
Bẹ́ẹ̀ni.
And I study medical laboratory science. So orí diagnosis irú ẹ̀ náà la ṣe wà kó jẹ́ kó mo fi iṣẹ́ yẹn sílẹ̀.
Ṣe sílẹ̀. Ó túmọ̀ sí pé ẹ ṣe ń diagnose lọ lóòrèkóòrè lórí
Ní mo diagnose lọ, mo wá specialize lórí
Fertility.
Fantastic. Ẹ kú iṣẹ́ sà.
But náà bá dẹ̀ wà pé òun fẹ́ ṣe rí nǹkan kan, mi rí nǹkan oṣù mi, mo rí time, a sì ń ṣe test yẹn náà o. Mo fẹ́ yẹ kidney wò, mo fẹ́ yẹ lé, a sì máa ṣe.
Ṣì máa diagnose wọn.
But what we specialize and major is the fertility.
Fertility.
Ó dà bàbá wa, a sì jọ wà lórí ètò yìí lénìí. Ṣùgbọ́n a fẹ́ dé òkè lọ́hùn náà, a fẹ́ kẹ́ ẹ sinmi díẹ̀ láti ìgbà tí ẹ ti dé náà la ti ń lọ yín nífun. Ṣó ní orin kan tó máa ń wù yín lọ́kàn tí ẹ fẹ́ ká lọ wò nílé ká fi fẹsẹ̀ rajó ká tó wá padà wá tẹ̀síwájú?
Yes, ma. Yes ma.
Èwo náà?
Èwo?
Ẹni orin Christian. Tó bá ti ń gbé Ọlọ́run ga, orin yẹn, orin mo máa ń fẹ́.
Orin Christian.
Ẹ mú olórin kan fún wa.
Kí mo rí nǹkan fún?
Bẹ́ẹ̀ ni sà.
Àwọn olórin tí mo like, Elijah Akintunde, Tọ́pẹ́ Àlàbí, Adégbójú Táíwò, Ṣèyí Harmony, àwọn olórin
Ó pọ̀ o.
Bàbá ẹ like àwọn olórin.
Daddy relevant gan o. Ó current gan.
Ẹ ó yá, bóyá ká wá mú àwọn Adégbòdù.
Adégbòdù Twins.
Torí àkí sábà máa ń gbọ́ orin wọn. Ẹ̀hẹ́, ká lọ fi ẹsẹ̀ rajó ńlé.
Pẹ̀lú daddy. Ẹ a máa mú kúlúmù kẹ̀kẹ́ pẹ̀lú daddy.
Mo máa ń jó òkòtó ní mi o.
Agodo wa.
Ẹ Really?
Daddy máa ń jó.
Pẹ̀lú bí ẹ ṣe máa ń busy tó yẹn.
Ah, ṣé ẹ rí, kò sí bí èèyàn ṣe lè busy tó láyé. O gbọ́dọ̀ fi àyè àti sin Ọlọ́run sílẹ̀. Láti máa yan, because anything tí anybody bá dà láyé,
Bẹ́ẹ̀ni, Ọlọ́run ni.
So ọba busy, o gbọ́dọ̀ fi àyè ẹ lẹ̀ láti yìn, láti dúpẹ́, òun ni yóò fi ṣe mí tó ju èyí tó ti ṣe lọ.
Láti yìn, láti gbéga. Ẹ wo, ẹ má jẹ́ ká sọ̀rọ̀ tó pọ̀, ọ̀rọ̀ mọ̀ràn ni, kò sí bó ṣe busy tó, fi àyè àti sin Ọlọ́run sílẹ̀.
Ọ̀rọ̀ mọ̀ràn kan nìyẹn. Bẹ́ẹ̀ni.
Ó dáa, ẹ jẹ́ ká lọ dé òkè lọ́hùn náà, tá a bá padà dé, ọ̀rọ̀ pọ̀ tí bàbá wa ṣì máa bá wa sọ, bẹ́ẹ̀ dẹ̀ rí àsìkò òní tó wà lénìí, a mọ̀ pé bàbá wa ṣì tún máa padà wá lọ́jọ́ mi. Ẹ kú kalẹ̀, à ń padà bọ̀.
Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín. Fún àǹfààní ẹ̀yin tẹ́ ṣe ń darapọ̀ mọ́ wa, àwa àti bàbá wa Abins Fertility. Hey, lájọ wà lórí ètò lénìí, inú wa dẹ̀ ń dùn torí pé tí a bá kọ̀wé sí àwọn ènìyàn tó jẹ́ wípé wọ́n ní ìmọ̀ láti wá jẹ́ kí gbogbo àgbáláyé náà kàn jẹ àǹfààní ìmọ̀ tí wọ́n dẹ̀ dá wa lóhùn, inú wa máa ń dùn. Bàbá wa, ẹ kú kalẹ̀ sà.
Ẹ rọra sà. Yes sir.
Ọlọ́run á túbọ̀ máa fi ọgbọ́n kún ọgbọ́n fún yín, òye kún òye fún yín.
Àmín. Àmín.
Ẹ ní ṣiṣẹ́ ṣe láṣẹ Ọlọ́run ọba.
Àmín.
Bàbá wa, à ń sọ̀rọ̀ lọ nípa fertility, àrùn àìrọ́mọbí, tẹ̀yin sì ti ń sọ fún wa àwọn nǹkan tó jẹ́ kí ẹ̀yin gan kẹ́ wá nífẹ̀ẹ́ sí láti dúró láti máa ṣe ìtọ́jú àwọn tó bá ní àwọn àrùn wọ̀nyí. Ní eléyìí, kó tó di pé àwọn lọ sọ̀rọ̀ nípa àrùn àìrọ́mọbí, nílé tẹ́ tí ń ṣe iṣẹ́ yìí níbi ọdún tẹ́ ti mú lọ́kùnkúndùn ń lọ bí ọdún 10 báyìí, kí làwọn nǹkan tẹ́ ti bá pàdé náà, bóyá bí àdójúkọ àbí ìrírí?
Yes, ní Kò sí nǹkan tó smooth ní ayé. Ìwọ̀n àwa tá jẹ́ Christian, tá bá ka Bible, ó sọ síbẹ̀. Ó ní ayé rí ìpọ́njú.
Ìpọ́njú.
Ẹ tújú ká, Ṣẹ́gun ayé yẹn kò í ṣe spiritual nìkan.
Ẹ tújú ká torí Olúwa ti ṣẹ́gun ayé.
Ó jẹ mọ́ gbogbo everything ni. Because ìjọ tí anybody bá ti ronú pé òun fẹ́ ṣe rere ni èṣù ti bẹ̀rẹ̀. Bóyá olóṣó, bóyá ẹnìkan ni, that is life for you. So for people like us, tó bá ti ní passion, kò sí bó ṣe ní ní àwọn ìdojúkọ. Gẹ́gẹ́ bí ẹni tí ó ń bọ̀ láti, mo rántí pé ìgbà tí mo bẹ̀rẹ̀, mo kì í jáde ilé, mo ṣe parí NYSC ni, kò sí anything. So àkọ́kọ́ tí èèyàn máa kọ́kọ́ dojúkọ, tèmi believe pé ó yẹ kí anybody tó bá fẹ́ dé climax òkè ìgbésí ayé ẹ̀, nǹkan tó yàn láàyò tó fẹ́ ṣàṣeyege, òun ni o kọ́kọ́ gbọ́dọ̀ wá ìmọ̀ níbi iṣẹ́ tó ń ṣe. It's a challenge people don't know. Àwọn èèyàn máa ń rò pé owó ni challenge láti dá business. Owó kọ́. You need idea to run a business, and that idea will be funded by the knowledge. Mo lè sọ pé okay, èmi náà fẹ́ ṣe Kaftan TV, mo fẹ́ máa sọ̀rọ̀ lórí TV. Okay, mo lè lówó, then mo máa ń sọ̀rọ̀, mo máa ń gbóhùn mi, wọ́n lára máa bá mi sọ̀rọ̀, okay, mo wá fẹ́ ṣe TV. Mo ní láti mọ̀ wípé tí n bá lówó, tí n bá ra gbogbo camera tẹ́ ẹ kó síbí, tí mo ṣe gbogbo ẹ̀rín gidi, ó ní ìmọ̀ kan tí mi ní ní, tẹ́yìn ní, torí pé bóyá ẹ lọ sí ilé ẹ̀kọ́ communication ni o, mass comm ni o, èmi ò ní ní, màá kàn tó bá pẹ́ tí wàhálà bá wà, A máa yọ́lẹ̀.
A máa yọ́lẹ̀.
So àkọ́kọ́ ni láti ní ìmọ̀ kún ìmọ̀. And I told you, when I was coming up in this profession, I needed to seek for more knowledge. I know that I can't get the knowledge here, but there's a particular area I want to specialize. That is what led to mo ṣe lọ sí India. It's not my mind.
Bẹ́ẹ̀ ni o.
Because number one, when we are planning to go to that country for training, ó ní iye tí dọ́là jẹ́. Kó tó di pé a lọ gba visa, dọ́là ti lọ òkè. Àwọn kan ní ẹ bá rò pé bí okay, máa lo 1 million, máa lọ padà. Bàtà máa lọ, owó ti, ó ti pọ̀.
Ti gọbọi.
Ìgbà yẹn, èmi àtàwọn tá a jọ lọ, ara ẹni jẹ́ pé kò lè lọ mọ́. Even tí mẹ́rin tá a lọ ní Cairo jẹ́ pé five of us wanted to go. But nígbà tí a máa wo dọ́là sí time tá a fẹ́, visa yẹ kó jáde within one month, kò jáde. Ó lo oṣù 3. Iye tí dọ́là wà nígbà tá a lọ apply, kọ́ ni iye tí dọ́là jẹ́ nígbà tí a fẹ́ lọ.
Lóṣù 3 sí i.
So àwọn tí ò lè lọ ò lè lọ mọ́. So ìdojúkọ àkọ́kọ́ tí èèyàn lè dojú kọ ni òun ni to seek for knowledge which will be bounded by you must be financially good. So ìkan nìyẹn. Èkejì, òun ni ìta ń bá pò nílùú tí ọrọ̀ ajé wa ò wá òkè. Anything tó bá ti fẹ́ ṣe, o lè ra cup lọ́la ní ₦10, tó bá padà wá, ó lè jẹ́ ₦20. Àwọn ìdojúkọ tí
Daddy, ṣọ́rọ̀ ajé yẹn náà affect yín ni sà?
Gbogbo wa lọ́kàn. Ṣé ọ̀kan yín ni? Ah, nígbà èpò obìnrin lẹ́yìn wọ́n ń bọ́ yín nìyẹn. Ẹ lè mọ̀. Àwa tá à ń mówó lẹ̀ lójoojúmọ́, àwa mọ̀ pọ̀ kan everybody. Obìnrin ní náà, ẹ mú ẹ mú wá. And when you have a good husband, òun ló máa máa fi yí.
Níbi iṣẹ́ ló ń sọ.
Èmi ò tún mọ̀. Ṣé ibi iṣẹ́ ni wọ́n sọ?
Bẹ́ẹ̀ ni, níbi fertility.
Okay. Ọ affect gbogbo wa, ẹ affect. Mi ì ṣe olóṣèlú. Mi ì
Ṣé okay, so kò affect olóṣèlú?
Ah, àwọn olóṣèlú, owó òṣèlú ó broad.
Ó wà ńlẹ̀.
Ó wà ńlẹ̀ ní Nàìjíríà, ó pọ̀ ńlẹ̀.
Ó pọ̀ ńlẹ̀.
Mi ì ṣe olóṣèlú. Àbí ní bá máa rí Ṣé ọ̀sẹ̀ pa, ó yá, Abis, gba owó ni, lọ fi establish, wọ́n ti ń gbọ́ mi báyìí, wọ́n á pè mí.
Sáà náà lọ máa ṣòṣèlú.
Ẹ pé daddy o, daddy ní good intention.
Bẹ́ẹ̀
Àwọn fẹ́ solve problem.
Bẹ́ẹ̀, Fẹ́ solve problem, kí wọ́n pè mí.
Àbí?
Ẹ pè wọ́n kọ́kọ́ wá jókòó sí Aso Rock lásán.
Irọ́, mi ì sọ fẹ́ jókòó. A máa establish work center
Ẹ náà nìkan tí mo wí nìyẹn. Nǹkan tó túmọ̀ sí nìyẹn, tí Abis Fertility bá ti jókòó sí Aso Rock, ẹ̀yin náà lẹ jókòó síbẹ̀ yẹn.
Wọ́n fẹ́ máa ṣiṣẹ́ ń bẹ̀ ni. Daddy láwọn fẹ́ máa ṣiṣẹ́ ń bẹ̀ ni.
Ẹ náà ni.
Wọ́n náà fẹ́ máa ṣiṣẹ́ ń bẹ̀ so that àlùbáríkà máa tẹ̀lé.
Bẹ́ẹ̀ ni. Bàbá wa yẹn sọ àwọn ìrírí yẹn lọ. Ẹ ti sọ ẹlẹ́ẹ̀kejì. Alákọ̀ọ́kọ́, financial kìíní tó so mọ́ knowledge téèyàn gbọ́dọ̀ ní kó tó ní pé òun tiẹ̀ fẹ́ dá iṣẹ́ kankan sílẹ̀.
Knowledge.
Ẹlẹ́ẹ̀kejì ni Economy àti gbogbo ẹ̀.
Owó, ọ̀rọ̀ owó. Economy, Economy àti Gbogbo ẹ̀, ó ṣe kókó.
Ṣe kókó.
So but a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo sọ fún yín pé tí èèyàn bá ní passion fún nǹkan tó ń ṣe, when there is a problem, passion tó ní yẹn ló máa máa help ẹ lọ, ló fi máa ní encouragement fún ara rẹ̀ because o ti mọ ibi tó ń lọ. Like mo sọ fún ìgbà tó mọ̀ sọ fún ìyá tó ní ìjẹ, mo tá pé ìjẹ ni. Nígbà tó bá táwọn èèyàn kan wá kó jẹ fún ẹ, ó máa tó
Bẹ́ẹ̀
Bẹ́ẹ̀ ni.
But tá pé o fẹ́ solve problem Ìyẹn ló máa máa mú kó máa continue láti máa ṣiṣẹ́ yẹn lọ títí tí Ọlọ́run ó fi fún ẹ ní oore ọ̀fẹ́ tí ó bá fi àkàn blow.
Èèyàn á sá lọ.
Ẹ́, ìyá wa blow.
Ìyẹn á kàn blow.
So wọ́n á blow nínú industry tí yẹn náà.
Èèyàn máa- ìyẹn ti máa pàpà ẹ́.
Nínú career tí yẹn náà, èèyàn máa ń blow.
Blow Tí wọ́n bá lẹ́nìkan, tí wọ́n bá lẹ́yìn blow, that means you've come to the height of that profession.
Bẹ́ẹ̀ni sir, bẹ́ẹ̀ni. A lot of people have known you.
You are successful. Kì í ṣe blow tàwọn olóyin tó ń tẹ̀lé o, kì í ṣe blow yẹn o.
Daddy, a ti gbọ́ àwọn ìrírí yín. Àwọn bóyá ẹyọ kan tàbí méjì tí wọ́n ń wú yín lórí, tí wọ́n dẹ̀ ń keep yín going nídìí iṣẹ́ yín kan.
Ìwúrí.
Ká tó lọ sí di fertility àti gbogbo.
Ní tó ṣẹlẹ̀ ni pé Ṣe rí, I have some people in life tí mo rò pé wọ́n fún mi ní support when I wanted to venture into this fertility specialty of it, andrology of it. Tí mi bá fẹ́ dárúkọ anybody, mo máa dárúkọ Dr. Emmanuel O. Emmanuel. Àwọn ní aláṣẹ iléeṣẹ́ fertility kan tó wà ní Ọ̀pẹ́bíbí. When I wanted to start the program, andrology program, àwọn ni mo bá sọ̀rọ̀ pé nǹkan báyìí, nǹkan báyìí, and wọ́n dẹ̀ support mi. Wọ́n jẹ́ bíi mentor fún mi.
Àwọn òwò àkùkọ gàgà.
No. Ah, ẹ̀kejì ní Dr. Kasim. Kasim, àwọn náà ó ní náà ní iléeṣẹ́ fertility lẹ́kọ̀ọ́ bí àti Dr. Joseph Alimasuya. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn, wọ́n jẹ́ àwọn tó jẹ́ pé wọ́n fún mi ní ìwúrí púpọ̀ púpọ̀ níbi iṣẹ́ because they are my mentors. I see them as my mentor. So but I thank God for today. Wọ́n ń ṣe dáadáa, èmi náà ń ṣe And tí wọ́n bá ń wo program ní ìsàn mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n mọ̀ pé yes, wọn ò ní láti rò lẹ́mìí pé Ojú Adé, you are doing well.
Ṣe dáadáa. Téèyàn tiẹ̀ fi lè sọ pé òun do well. Ah, torí ìgbà tọ́pọ̀lọpọ̀ ipá, agbára, ìmọ̀, investment ti wà ń bẹ̀.
Má lọ síbi ọ̀rọ̀ ṣé mo mọ ibi tó ń bá lọ.
Irọ́.
Má lọ síbẹ̀ yẹn.
Kò lọ bẹ̀, ó ti padà. Ó ti padà, ó ti padà sọ́dọ̀ Jésù.
Daddy.
Bàbá wa, tó wá ń sọ̀rọ̀ nípa àìrọ́mọbí, kí ló túmọ̀ sí?
Àìrọ́mọbí ó ní kí ọkùnrin àti obìnrin, kí obìnrin kó má lè gbé oyún kó bí fún oṣù 9, kó gbé oyún fún oṣù 9 kó dẹ̀ bí. Ó ní àìrọ́mọbí lọ́dọ̀ ọkùnrin obìnrin. Ọ̀dọ̀ ọkùnrin ni kí ọkùnrin má lè fún obìnrin lóyún. Ní WHO sọ wípé tẹ bá kó èèyàn 10 sílẹ̀, èèyàn 6 nínú èèyàn 10 ni àrùn yẹn ń ṣe. Àìrọ́mọbí pín sí ọ̀nà méjì, bó ṣe jẹ́ tọkùnrin àti obìnrin yẹn. A ní nǹkan tá à ń pè ní primary infertility. Ó ní ọkùnrin tí ò tíì fún obìnrin lóyún rí. Eléyìí yàtọ̀ sí kẹ́ ó fún mi lóyún o, tó pé wọ́n ti ń bá wọn sùn rárá o, ó ní láti ṣe test tí wọ́n mọ̀ tí ó dẹ̀ lójú pé ìwọ ló fún lóyún. Then à ń pè kan ní secondary infertility fọkùnrin. Ọkùnrin tó ti fún obìnrin lóyún rí, whether ìyàwó ilé ẹ̀ bí ọmọ ẹyọ kan, ó bí ọmọ méjì, ó wá fún ẹ lóyún mi, wọ́n wá find out pé àtọ̀ rẹ̀ ò wúlò mọ́, àtọ̀ rẹ̀ ó ti lẹ̀. Òun ni à ń pè ní secondary infertility.
Infertility.
Àwọn tàkọ́kọ́ ni primary, pé kò tiẹ̀ tí ì fún yàn lóyún rí láyé. Ṣé ètò obìnrin, òun ni à ń pè ní primary infertility, obìnrin tí ò lóyún rí. Téèyàn bá ti lè lóyún báyìí, ká ní oyún yẹn bọ́ yóò gbé fún some time, ó wá jábọ́, ó ti kúrò ní primary bẹ́ẹ̀ yẹn, ó ti di secondary infertility.
Infertility.
So ọ̀nà méjì tí a gbé infertility sí nìyẹn, primary and secondary.
Secondary.
Obìnrin tó ti lóyún rí, Whether oyún ọ̀sẹ̀ kan ni tí wọ́n fi lè confirm báyìí, ó ti kúrò ní pé kó lóyún rí, kò gbé to term ni. Then ẹni tó ti bímọ rí tó bá fẹ́ bímọ míì, tọmọ mi ò wá wá, tóyún mi ò wá, òun ní secondary lọ́dọ̀ àwọn obìnrin. So ọ̀nà tí àìrọ́mọbí tó pín sí nìyẹn.
Tó pín sí. Bàbá wa, ọ̀pọ̀lọpọ̀ ìgbà la máa ń sọ pé àìrọ́mọbí ó fì sí ọ̀dọ̀ obìnrin ju ọkùnrin Kí ni ìrírí
Obìnrin ju ọkùnrin lọ.
Ṣé ẹ rí, culture wa ló ń rò bẹ́ẹ̀ pé tí ọkọ àti ìyàwó bá ti wà, tí wọ́n bá ti bímọ, ẹ wò, wọ́n á ní obìnrin wọn kọ́kọ́ máa fojú sí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà rí lónìí ní gbogbo hospital tí wọ́n bá ti ń ṣe àyẹ̀wò fún àwọn tó ń gbé wá ọmọ, ẹ máa rí pé obìnrin ló máa pọ̀ jù bẹ́ẹ̀. Tó bí culture wa ṣe rí nìyẹn. But rather kò rí bẹ́ẹ̀. Tí ọkọ àti ìyàwó, WHO sọ pé, World Health Organization sọ wípé tí ọkọ àti obìnrin tí wọ́n bá ti lè ní ìbálòpọ̀ láì lo ọ̀rá ìdáàbòbò tàbí kí wọ́n lo ẹni òògùn déédéé, ó kẹ́ bá bí ẹ̀ẹ̀mejì sí ẹ̀ẹ̀mẹ́ta lọ́sẹ̀, tí wọ́n bá fi lè lo ọdún kan bó ṣe sọ nìyẹn tí kò sí oyún, ọkọ àti ìyàwó ni wọ́n gbọ́dọ̀ lọ ṣe test.
Ọ̀rá
Ṣe.
But lónìí, àwọn ọ̀yàwó ni wọ́n máa ń fojú sí lára.
Wọ́n ti sí lọ́wọ́.
Wọ́n á ní àwọn ni wọ́n ní problem. Àwọn ọkọ mi ò ní lọ ṣe test. A máa rí gbà tó pé ìyàwó mi a máa check ara pé kò sí nǹkan kan tó mú. Ọkọ máa máa lagídí pé nǹkan kan ò mú òun o. Dúpẹ́ ti lóyún fún òun rí, Ṣùbùsọ̀ ti lóyún fún òun rí, oyún tí ó confirm. Nǹkan ti lóyún fún ọ rí tẹ́lẹ̀. Tí mo fi ń pè there is something we call secondary infertility. That means o lè ti fún èèyàn lóyún rí jẹ́ pé as at time tó fún lóyún yẹn, àtọ̀ ẹ ti fẹ́ máa gbẹ. Gbàtọ́ bá máa padà ní ìsìn, kò sí nǹkan lára ẹ mọ́. But wàá máa lo ohun tó ti wà tẹ́lẹ̀ pé òun ti fún èèyàn lórí. So bẹ́ẹ̀ ṣe sọ yẹn kọ́ ló ṣe rí. Tí a bá ti rí pé ọkọ àti ìyàwó wọ́n ń dojú kọ àrùn àìrọ́mọbí, àwọn méjèèjì ni wọ́n jọ lọ sí test, wọ́n jọ lọ rí dókítà, kì í ṣe ẹnìkan. Àwa ni culture wa ló ń wò bẹ́ẹ̀.
Ló ń wò.
We call it African culture to infertility, social economic culture wa.
Culture, Ó dẹ̀ ń affect gan. Daddy, ẹ sọ nǹkan kan, ẹ sọ nǹkan kan lẹ́ẹ̀kan, ẹ ní àtọ̀ ti fẹ́ máa gbẹ. Ẹ ṣàlàyé dáadáa.
Ní tó tá à ń pè ní, tí mo mean ni pé, ṣé ẹ rí àwọn nǹkan kan ní oligospermia. Àtọ̀ ọkùnrin ó níwọ̀n tó gbọ́dọ̀ jẹ́. WHO sọ pé ó kéré jù, ọkùnrin gbọ́dọ̀ ní 15 million sperm count. But benchmark pé ọkùnrin wà okay, 60 million ni. Pé ọkùnrin dá pé lọ́kùnrin, ó gbọ́dọ̀ jẹ́ bí 100 million. So à ń pè nǹkan ní oligospermia pé àtọ̀ kéré, ó lẹ lára ọkùnrin. Tó bá ṣẹlẹ̀ sí ẹni ọkùnrin, ó mean pé testis tí à ń pè ní testis àwọn ọkùnrin, tí à ń pè ní ẹpọ̀n, ibẹ̀ ni àtọ̀ ti ń form. Tó bá stop láti máa ṣiṣẹ́ mọ́, ó mean pé àtọ̀ yẹn máa lọ gbẹ nìyẹn, tí mo mean nìyẹn. Tó bá ti stop, kò ní sí àtọ̀ kankan lára ọkùnrin mọ́. Ó ṣe é ṣe fún ọkùnrin tó ti ní àtọ̀ tẹ́lẹ̀ lára kí testis rẹ̀, àwọn ẹpọ̀n ẹ̀ kó daṣẹ́ sílẹ̀, kó má ṣiṣẹ́ mọ́.
Orísun dẹ̀ nìyẹn.
Ìyẹn reason yẹn. Tó bá ti stop láti máa produce, ìwọ̀nba tó ti wà lára ẹ̀, bí ó ṣe ń bá obìnrin lò pọ̀ tó, iye time tó ń bá obìnrin lò pọ̀, maybe per week or per month ló máa sọ ìjọ́ mélòó ni yóò lò tí àtọ̀ yẹn ó fi gbẹ tán lára ẹ̀. Tó bá sì ti gbẹ tán bẹ́ẹ̀, òun là ń pè ní azoospermia.
Ṣé tó bá ti wá gbẹ tán, bàbá wa, ṣé àtúnṣe ṣì wà?
Irú ẹni bẹ́ẹ̀, ṣé mọ̀, like irú àwọn tí àtọ̀ bá ti gbẹ lára wọn, tí mo sọ pé òun là ń pè ní azoospermia, ọ̀nà méjì ló pín sí.
bá tẹ àwọn onímọ̀ lọ.
Ìkan ni pé à ń pè nǹkan kan ní vas deferens, okùn tó ń gbé àtọ̀ lára ọkùnrin láti orí kórópọ̀n lọ sí ibi tó ti máa jáde wá. Òun ni à ń pè ní vas deferens. Ẹlòmíì bẹ́ẹ̀ pé ibẹ̀ ló ti block. Tí tó bá block, treatment wà fún, a lọ sí test. À ń pè nǹkan ní varicocele, tó pé ẹpọ̀n máa ní inflammation, kò ní lè, ó máa jẹ́ kí sperm count kó lọlẹ̀.
Kó lọlẹ̀.
Then a dẹ̀ ní àwọn ọkùnrin kan tó pé bí wọ́n ṣe bí wọn nìyẹn, wọn ò ní vas àtọ̀, okùn àtọ̀ yẹn, wọn ò bí wọn mọ́.
Káì.
So tá ẹ pé àwọn tí wọn ò bí wọn mọ́ ni, tí wọn ò ní vas deferens, àwọn okùn àtọ̀ yẹn tí wọn ò bí wọn mọ́, a jẹ́ wípé irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, Ọlọ́run ràn wá lọ́wọ́. Iṣẹ́ ìyanu ló kù bẹ́ẹ̀ yẹn.
Iṣẹ́ ìyanu.
But ṣé àwọn yòókù
Àgàn ọkùnrin kọ́ nìyẹn.
Ṣé àwọn yòókù jẹ́ pé bóyá àrùn kan ló fà ni o, blockage ni o, wọ́n sì lè lọ hospital, wọ́n lọ ṣe treatment. À ń pè nǹkan ní hormonal test. Òun náà tí ó bá tó lára ọkùnrin, òun ló máa ń jẹ́ kí ẹpọ̀n kó produce sperm cells. Tó bá lọlẹ̀, tí wọ́n bá ti ṣe treatment, tí wọ́n dá kíní yẹn pa ní hormones yẹn, ó sì máa lọ produce. Àwọn yẹn ṣe correct.
But when you have what we call tẹ́ni ò ní àtọ̀, okùn àtọ̀ tó ń gbé àtọ̀ wá síta, a jẹ́ wípé ìyẹn kò ṣe é correct pé wọn ò bímọ.
Wọn ò bímọ.
Bàbá wa, inú mi ti ẹ̀ dùn pé ẹ ti ń ṣàlàyé fún wa dáadáa ní ti tàwọn ọlọ́kùnrin dé.
Kọ́ kí sẹ́sẹ̀ rago.
Bí a ká sáré wo tàwọn olóbìnrin díẹ̀ nítorí àsìkò wa ó ti ń sáré.
Ok, ṣé rí tàwọn obìnrin, àwọn obìnrin ní nǹkan tá à ń pè ní ovary, ẹyin ilé ọmọ, ibi tẹ́yin tí ń jáde lára wọn. Àwọn náà ní okùn tá à ń pè ní fallopian tube. Tí fallopian tube yẹn bá block, ṣé rí inú fallopian tube yẹn, ibẹ̀ ni àtọ̀ àti ẹyin ó ti pàdé kó tó lè di pé nǹkan tí ń germinate ọmọ máa ṣẹlẹ̀. Tí obìnrin bá ní block fallopian tube, wọn ò ní lè lóyún. Ìkan nìyẹn. Èkejì, obìnrin lè máa máa gbé ẹyin jáde láti àpò ilé ẹyin ọmọ ẹ̀ ní oṣooṣù tá à ń pè ní anovulation, kò ní máa produce egg. Ìyẹn ó lè ṣe bóyá nǹkan kan ló ti ṣẹlẹ̀ sí irú àwọn ẹlòmíì tó pé tí wọ́n bá fẹ́ lóyún, wọ́n máa máa lo òògùn oríṣiríṣi. Ìyẹn lè fà á tó pé òpin ní ibi tẹ́yin tí ń jáde, ó máa suppress ẹ̀. Nígbà tí wọ́n bá fẹ́ lóyún sí, ìyẹn á wò pé ibo tí kí n má produce láti ọjọ́ yìí.
Kí n má Ó fẹ́ yin mọ́.
Ẹ ò fẹ́ yin mọ́. So ìkan nìyẹn. Èkejì ni, ìkẹta ni àwọn kan ní hormones, òun ló ń control bí ẹyin ṣe ń jáde, bí womb ṣe ń support oyún. Tí hormone yẹn ò bá balance, obìnrin ò ní lè lóyún. Then the last one, òun ni womb obìnrin gangan, ilé ọmọ rẹ̀ gangan, ó gbọ́dọ̀ wà okay. Òmíì ń bẹ tó pé ilé ọmọ rẹ̀ kò wà okay, but kò ṣàyẹ̀wò, because proper àyẹ̀wò èèyàn gbọ́dọ̀ ṣe. Tí wọ́n bá ṣe proper àyẹ̀wò, òun ni wọ́n fi lè mọ nǹkan tí wọ́n ó ṣe fún un, ọ̀nà tí wọ́n gbà láti máa make sure pé problem yẹn ó solve.
Ọ̀rọ̀ rẹ.
Kò ṣàyẹ̀wò. Bàbá wa, tá bá ń pé obìnrin ní àrùn àìrọ́mọbí, kí ni àwọn àyẹ̀wò tí wọ́n
tí wọ́n máa ṣe?
Tó máa ń ṣe.
lè ṣe bóyá àwọn fẹ̀rífẹ̀rà?
Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ látọ̀dọ̀ àwọn ọkùnrin náà, ṣàṣẹyìn ni.
Ó dáa, ẹ bẹ̀rẹ̀ sà.
Dáa.
Àwọn ọkùnrin, wọ́n ní láti lọ ṣe àyẹ̀wò àtọ̀ wọn gangan. Mo ti sọ fún wa nísìnyí pé tí wọ́n bá ṣe àyẹ̀wò àtọ̀, wọ́n á sọ kí ni ìwọ̀n àtọ̀ yẹn. Mo yọ kó yẹ kó jẹ́ 15 million sperm cells per mil sí 100.
Kó má ti gbẹ.
Wọ́n á ṣe àyẹ̀wò. Wọ́n á pè kan ní hormonal test, wọ́n á fi wò ṣé àtọ̀ yẹn wà okay, ṣé ó wà okay. Tí wọ́n bá lọ ṣe àyẹ̀wò àtọ̀, wọ́n á lè mọ̀ àwọn wo, àwọn mélòó nínú àtọ̀ yẹn ló ń sáré, àwọn wo ni wọ́n good, ní tí wọ́n á yò lára ọkùnrin yẹn. Anything tí wọ́n bá rí bẹ́ẹ̀, ó ṣe é treat. Because ọkùnrin, àwọn ọkùnrin ò fẹ́ lọ hospital, ẹ̀rù máa ń bà wọ́n. Kí wọ́n má sọ pé àwọn ni wọ́n dá wàhálà lẹ̀. Ìyẹn ò dẹ̀ dára. Ó yẹ kí free tí problem bá wà ká face ẹ̀, ká dẹ̀ ká yanjú ẹ̀. But wọ́n ì fẹ́, tí wọ́n ò ní fẹ́ pé nígbà ní ẹni, wọ́n ní pé Kó tán sìn, wọ́n lò jẹ́ lóyún.
Ṣó tán sìn?
Then tàwọn obìnrin yẹn, a máa ń pè nǹkan ní, wọ́n lè lọ ṣe hormonal test. Hormonal test á jẹ́ wọn pé ṣé wọ́n fertile, ṣé wọ́n ò fertile. Òun ni hormonal test yẹn. Ẹ̀kejì, òun ni wọ́n lè lọ ṣe test tá à ń pè ní HSG. Wọ́n fi wò okùn tó ń gbé ẹyin lára ọkùn ọ̀rọ̀ ara wọn, ṣé ò block, ṣé ó block. Wọ́n dẹ̀ lè ṣe scan kí àwọn á fi wo bí ilé ọmọ ṣe rí. Àwọn àyẹ̀wò tí wọ́n máa ṣe ni. Tí wọ́n bá dẹ̀ ti ṣe anything tó bá wà níbẹ̀, tí result yẹn bá kó burú ni o, kó dáa ni o, àtúnṣe wà fún. But ká má wàá lọ ṣàyẹ̀wò, ká máa lélẹ̀ lélẹ̀ gbàmú gbàmú. Òun ló máa ń jẹ́ kẹ́lòmíì jẹ́ pé àrùn àìrọ́mọbí tó ní tí ò yẹ kó ju ọdún kan lọ, ó dẹ̀ máa lọ ọdún 3, ọdún 4, because àwọn nǹkan yẹn ó ti lè, ṣé mọ̀, mo máa ń sọ fún àwọn èèyàn, Jùmọ̀kẹ́ lóògùn báyìí, ó lóyún.
Wọ́n ti búrẹ́kẹ́.
Kò mean pé wọ́n gbọ́dọ̀ lọ gbòògùn yẹn kó lọ ṣe àyẹ̀wò tiẹ̀, kó jẹ́ kí wọ́n mọ what you need to take specifically fún problem tiẹ̀.
Lò kó lò. Ẹ ṣeun bàbá wa, nítorí pé ara ò rí bákan náà.
Bákan náà.
Má torí pé lágbájá ti ṣe lè.
Ìyá Ṣákì ti ṣe tiẹ̀, òun ló fi bímọ.
Èmi náà jẹ́ kí n sáré lọ tẹ́rí sí.
Kò lórí méjì.
Ara wa ò rí bákan náà. Ẹ ṣeun bàbá wa, ẹ ṣe gan ni, a dúpẹ́ nítorí pé ẹ tiẹ̀ ti dá wa lẹ́kọ̀ọ́ tó pọ̀ rẹpẹtẹ lórí ètò léni. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́ náà ni àsìkò wa náà ó ń sáré. Nítorí àsìkò wa bàbá wa, tá bá rí àwọn kan tó ń fẹ́ bá yín sọ̀rọ̀, tó fẹ́ bá yín pàdé lórí bóyá social media, gbogbo social media handle yín, bá wa sọ fún àwọn ará ilé kí wọ́n lè pè.
Tí anybody tó bá fẹ́ wá sí ọ̀dọ̀ wa, Abin Fertility and Andrology, ó wà ní number 37 Akinremi Street, Anifowose, Ikeja, Lagos. Then consultation is free and registration is free. But tó bá fẹ́ ṣe online consultation, wọ́n á gbowó lọ́wọ́ ẹ̀.
Because wọ́n láti mọ àwọn tó serious.
Bẹ́ẹ̀ni.
Kàn lè máa pè tó ní nǹkan ṣe. Ó máa
Ẹ̀yin ẹ kàn sọ social media handle yín fún wọn.
Ní orí TikTok, Abins Fertility. Ní Facebook, ẹ bá ti type Ojúadé Kẹ́hìndé, Abímbọ́lá Kẹ́hìndé Ojúadé, ó máa jáde.
Abímbọ́lá Kẹ́hìndé Ojúadé.
Tí bá ti mú Abins Fertility yẹn kàn sí any browser, gbogbo social media handle mi ló Máa gbé jáde.
máa gbé jáde. Ẹ ṣeun bàbá wa, nítorí àsìkò wa ó ti sáré. Gbogbo yín tẹ́ bá ní ọ̀rọ̀ kan tàbí méjì, tẹ́yin náà bá ní ìṣòro àìrọ́mọbí tẹ́ fẹ́ pápá bá wa pàdé, ẹ tẹ gbogbo àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí wọn, wọ́n á dá yín lóhùn. Àwọn ni wọ́n máa dá yín lóhùn, wọ́n dẹ̀ máa fún yín ní èsì. Gbogbo nǹkan tẹ́ bá fẹ́ bá wọn sọ, ẹ lọ bá wọn sọ. Bàbá wa, ẹ ṣé gan ni, àdúpẹ́ torí pàpẹ́ yẹn lè jẹ wa. Kí ni kò pọ̀ ṣókè òun ní ọbẹ̀ ògì èkejì mi ó yá, àsìkò wa ti sáré.
Ẹ̀yin olólùfẹ́ wa, lérò pé ẹ̀hẹ̀n, a ti ń sọ fún yín pé nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó. Ẹ̀yin náà sì rí bí nǹkan ṣe kì í ṣẹ̀ṣẹ̀ ràgó yẹn. Bá a ṣe wà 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 tó tá ń bù jẹ, ó tún sì ń kì í síbẹ̀ náà ni bàbá wa. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Ìmọ̀ ò ní pin láṣẹ Èdùmàrè. Ọba tó ń fi síbẹ̀ yóò túbọ̀ máa fi sí oríṣiríṣi nǹkan. A ti mọ ibi tí yàtọ̀ ti ń sun wá léni báyìí. Orísun ò ní gbẹ o.
Bàbá mi.
Láṣẹ, láṣẹ.
Àmín ẹ̀ pọ̀.
Gbogbo ìdílé tó wá ń wojú Ọlọ́run fún ọmọ, àìrọ́mọbí lọ́kùnrin lóbìnrin, láṣẹ Èdùmàrè pé ẹ bá bàbá wa pàdé lórí ètò lónìí, Aláwùrábí yóò fi àṣẹ sí ìbéèrè yín láṣẹ Èdùmàrè. Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń wò wá òun nílé lóko lẹ́yìn òdì. Yétúndé Adéyẹmọ Ayọ̀ǹgbénu lórúkọ mi. Gbogbo àtẹ̀jíṣẹ́ yín kó máa lọ sórí social media handles: TikTok, Instagram, @ayọ̀ǹgbénu_alága. Bákan náà, gbogbo àwọn ẹ̀rọ alátagbà àti iléeṣẹ́ wa náà ló ń lọ lójú ẹ̀rọ amóhùnmáwòrán. Ẹ tẹ àtẹ̀jíṣẹ́. Ire la ó fi pàdé lówùúrọ̀ ọ̀la nígbà tí èjì mi yóò máa kásẹ̀ ètò ńlẹ̀ fún wa lọ́jọ́ tòní.
Ó ṣe wọ́n èkejì mi, gbogbo yín tẹ̀ wá ní gbogbo yín náà ni wọ́n ń kí pátápátá pé ẹ ṣeun gan ni tẹ́ fi àsìkò sílẹ̀ fún wa tàtújọ ṣe tèní tó dùn mọ̀ràn yín mọ̀ràn yín. Gbogbo ilé tó ti dàbí ẹ̀kọ́ tẹ́ ti rí mú lórí ètò ilé ní ẹ fi sọ́wọ́ òsì kẹ́ máa fi jẹun. Bá a ti ń dágbére lórí ètò lẹ́ni, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́ aya ló wá ṣọ̀nà fún mi. Aláṣàkẹ́ tí yín gangan tí ó kọ́ mọ́. Tí ẹ bá ní ọ̀rọ̀ kan tàbí méjì tẹ́ fẹ́ bá èmi náà sọ, ẹ tẹ àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ @Ọ̀nàbàjọ Ọláwálé. Gbogbo social media handles mi pátápátá, @Ọ̀nàbàjọ Ọláwálé. Tó bá jórí Kaftan Television Yorùbá lẹ ti fẹ́ bá wa sọ̀rọ̀, @KaftanTV Yorùbá, ẹ fi èròǹgbà yín ṣọwọ́, ẹ tẹ àtẹ̀jíṣẹ́ ṣọwọ́. Gbogbo ẹ̀ la máa rí tà sì máa fún yín lésì tó dáa. Nígbà tó bá fi máa dé àárọ̀ ọ̀la tá a tún máa pàdé yín, eré àtayọ̀ náà láti pàdé. Bàbá wa, ẹ jẹ́ àjọ máa juwọ́ sáwọn aráalé pé ó dàbọ̀ dìgbà kan.
Bye bye.
Bye. Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn iṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.